Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí n máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented, tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbánjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.
Ẹ bá ń kíra fún ayérayé nínú ayérayé, ẹ mọ̀ bá ń kíra fún. Mo ní ẹ bá ń kíra fún bàbá mi jọ̀rọ̀jọ̀rọ̀, ẹ mọ̀ bá ń kíra fún. Mo ní ẹ bá ń kíra fún bàbá mi kàbìtìkàbìtì, ẹ mọ̀ bá ń kíra fún. Pápá tíjó tọ̀hún tọ̀hún, ẹ̀fúùfù lẹ̀lẹ̀ tí mi lẹ̀ jọ̀rọ̀jọ̀rọ̀. Mo ní ẹ má bá ń kíra fún aráyé àrọ́run tó lọ́kànrin kése, ọlá nínú ọlá, ògo nínú ògo, ẹwà nínú ẹwà. Mo ní ẹ bá ń kíra fún, ẹ bá ń kíra fún ayérayé, ayérayé, olóòpó àjọbọ, ẹ mọ̀ bá ń kíra fún. Kábíyèsí àgbà ńlá, ẹ bá ń kíra fún aráyé àrọ́run tó lọ kọrin kése. Pápá tí jó tọ̀hún-tọ̀hún, ẹ̀fúùfù lẹ̀lẹ̀ tí mi lẹ̀ jìgìjìgì. Bàbá mi tó gún wà nínú ìtọ̀sán ògo, gbogbo ara kìkì ògo, gbogbo ara kìkì ọlá. Wọ́n ní tẹ́ni bá ké nínú igbó tìgbó tijù apá lọ́lọ́, bí kìnìún bá bú lọ́dàn, gbogbo ẹranko ibú wa da jìnnìjìnnì búra. Bàbá mi tí máa ń sọ̀rọ̀ bí ẹni pé àrá ló ń sán. Wọ́n ní òkun rí ọ ó sá, Jọ́dánì rí ọ ó padà sẹ́yìn. Ee, kábíyèsí Olódùmarè, ẹ bá mọ̀ kíra fún lóòrè ẹni. Ìwọ ni mò ń kíra fún, ìwọ ni mo júbà fún, ìwọ ni mo gbé fún, torí pé lẹ́yìn tí ẹ kò tún sí ẹlòmíì mọ́ sábàdà. Gbogbo yín pátápátá tẹ̀ tí wà ń lé, ẹ jájọ máa gbé fún arúgbó ọjọ́, nítorí pé òun nìkan náà ni ọba àwọn ọba tó tó gbé fún, kájọ máa yìn lógo. Kí máa fi yẹn náà kí yín kó àmójúbà àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tèní lórí Kaftan Television Yorùbá tìyín. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbánjọ, Ayáolúwa Ṣọlá fún mi. Aláṣàkẹ́ ẹ̀sìn yín gangan tẹ́ ẹ nífẹ̀ẹ́ sí láti máa rí ojú ẹ̀ àti láti máa gbọ́ ohùn ẹ̀ lọ́pọ̀ lọ́pọ̀ ìgbà. Mo ti kí yín pé ẹ kú àmójúbà náà ní ìjìmí náà kí yín pé ẹ kú àmójúbà àjọ̀dé sórí ètò.
A kú àmójúbà o. A kú àmójúbà ojúmọ́ ire, a kú àmójúbà ojúmọ́ ayọ̀. A tún kú àmójúbà àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lónìí, èyí tí ó dé bá wa láyọ̀ àtàlàáfíà ní àlàáfíà ara. A dúpẹ́ lọ́wọ́ Àláùrábí, ọba tó ń jẹ́ kó máa ṣe fún wa. Ọba tó ń jẹ́ pé nígbà tá à ń dágbére pé ó dàbọ̀ o, a tún ń bọ̀ lọ́la, a kò fi lé lọ́wọ́ ni, a kò fi gbàgbọ́ sọ. Àwọn ẹlòmíì náà wọ́n fi gbàgbọ́ sọ o, ṣùgbọ́n wọ́n ò rí mú.
Tí ò dẹ̀ Tí ò rí mú.
Wọ́n ò rí mú. Ṣùgbọ́n àwa dúpẹ́ pé àwa fi ìgbàgbọ́ àti àfìgbàgbọ́ àti ìrètí sọ, àwa rí oore ọ̀fẹ́ gbà láti jí lówùúrọ̀ yìí.
Oore ọ̀fẹ́ la rí gbà.
Ẹ káàárọ̀, a kí yín láké, a kí yín lóko, a kí yín ní ọwọ́ ọ̀rọ̀gún àga ní gbogbo ibi tí ọwọ́jà iléeṣẹ́ Kaftan Television Yorùbá tó wọdé. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀, ẹ kú ìfẹ́ wa lọ́tùn lósì káàkiri gbogbo àgbáńlá ayé. A kí ẹ̀yin olólùfẹ́ wa lókè òkun, in diaspora, ní gbogbo ibi tí ẹ wà, UK, US, Canada àti bẹ́ẹ̀ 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 lọ. Ẹ̀yin olólùfẹ́ wa lókè òkun náà, Kano, Minna, Niger àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ ṣeun púpọ̀ púpọ̀. A kí yín o, owó ò ní tán lọ́wọ́ yín, ẹ kú ìfẹ́ wa. Ọlọ́run ò sì ní paná ìfẹ́, àwa náà ò ní jọra wa lójú. Lónìí, a tún ti dé bá ṣe máa ń dé, a tún dé lọ́nà àrà ni, torí gbogbo àwọn àlejò tá a bá ti mú wá sí ojú ìwòran yín, kẹ́ ti mọ̀ pé ata máa ń tó, iyọ̀ máa ń dùn ni.
Iyọ̀ á tún dùn.
Torí pé tàná ò kì í jọ tòní.
Bí ìpín.
Tòní yìí kò tún wá níjọ ti tọ̀la.
Tọ̀la, kò
Tọ̀la gan kò tún wá níjọ tàná. Bó ṣe máa ń rí lórí ètò ìjíròrò òwúrọ̀ nìyẹn. Yétúndé Adéyẹmọ Ayọ̀ǹgbénú lórúkọ tèmi. Ọmọ wọn lóńdó ni mí, Òǹdó òkè àgbẹ̀ àkókò nílé bàbá tó bí mi lọ́mọ. Èmi lọ́mọ jiwẹ̀njiwẹ̀n ìlẹ̀kẹ̀, ọmọ améjìká yẹ̀nà bí ọkọ́ àyà wọn ló mú Èkìtì. Ẹ̀mẹ̀ǹjọ o, ẹ̀yin bàbá mi, màmá mi lókè àgbè, mú kí yín.
Ẹ̀yin bàbá ọkọ mi, ìyá ọkọ mi lẹ́kìtì ló mú òmù kí yín o.
A kí yín o.
Ìyókùn o.
Ẹ ṣé tẹ̀ ń fún wa lóúnjẹ.
Ẹ jẹ́ kí yán máa yùn, kó máa yùn, kó máa yùn lẹ́nu mi dáadáa.
Kó máa yùn lẹ́nu.
Ẹ máa bá wa bọ̀ lónìí nítorí pé gbajúgbajà náà tún ti wà nílé agodo pẹ̀lú àtàjọ máa jọ rìnrìn àjò ètò ìjíròrò òwúrọ̀ lónìí. Nígbà tí èjì mi bá máa máa kásẹ̀ ètò, tó bá máa máa gbé, èmi náà sì máa kín lẹ́yìn pẹ̀lú àlejò wa. Àjọ máa jẹ̀gbádùn ètò náà dáadáa dọ́ba láàárọ̀ yìí. Ẹ ṣeun púpọ̀ bẹ́ẹ̀ ṣe ń bá wa bọ̀.
Ó ṣeun èkejì mi pa tó nù. Bá tí ń kí yín pé ẹ kú àmójúbà kan tó ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tìní. Ẹ sì mọ̀ pé tá a bá ti bọ́ sórí ètò ìjíròrò òwúrọ̀, àwa àti àwọn lọ́balọ́ba, níjòyè níjòyè, àwọn èèkàn, àwọn gbajúgbajà, àwọn tó ń ṣe ribiribi láwùjọ náà lájọ máa ń dé. Àlejò wa tẹ̀ní tó máa bá wa sọ̀rọ̀. Àjọdé sórí ètò ni. Sister wa, ẹ káàbọ̀ sórí ètò.
Yes ma.
Ẹ rọra ma. Ẹ
Ẹ káàárọ̀ ma.
Ẹ káàárọ̀ ma.
Yes ma.
Ẹ káàárọ̀ ma. Lórí tẹ́tí ń wò wá. Ẹ káàárọ̀.
Yes ma.
Yes ma.
Ẹ ǹlẹ́, ṣé dáadáa lẹ dé?
A dúpẹ́ ma.
Gbogbo ilé ńkọ́? Àwọn
Àlàáfíà náà wà ma.
Tiẹ̀ dé dáadáa.
bá mi àti everybody ńkọ́?
Ojú wọn tó ń dán yìí fi hàn pé wọ́n dé dáadáa.
Àlàáfíà náà wà ma.
Látòkè dé sàlẹ̀ ló ti ń dán.
Well, tẹ bá gbọ́ ó ṣáná wọlé látòkè dé ìsàlẹ̀.
Gbogbo ẹ̀ ló ń Títí tó fi mọ̀ pé ó rárẹ̀. Ìyẹn lẹ fi mọ̀ pé ó
Ṣáná wọlé ni. Ìkejì mi gan náà dẹ̀kẹ̀rẹ̀ aṣọ ti múra, ẹ ti jọ ṣe meeting pé ẹ jọ máa ṣáná wọlé ni. Èmi ò kò sí bling bling kankan lára tèmi.
Gbogbo ẹ̀kọ́ ló balẹ̀ dẹ́mdẹ́m tí gbogbo ẹ̀ ṣe rẹ́rẹ́rẹ́rẹ́.
Ó balẹ̀ rẹ́rẹ́rẹ́. Rẹ́rẹ́rẹ́.
Gbogbo ẹ̀ ló ṣe rẹ́rẹ́rẹ́.
Ìdí Arere wà n'Ìbàdàn.
Ó dá ọgbẹ́ yàrá ilé ẹ̀ tí rí bó ṣe máa lọ lórí ètò lẹ́nu ìpàdùn alárinrin gbọ́gbọ́n pàpà àtúnkàn sí tí ẹ ti rí ojú àlejò wa. Tó bá ti tó àsìkò láti bẹ̀rẹ̀ sí ní bá wọn sọ̀rọ̀, a máa bẹ̀rẹ̀ pẹ̀lú wọn ní pẹrẹu. Ọ̀rọ̀ mọ̀ràn kékeré tí a máa fi ṣe wá létí lóore ní ó la máa pe àkórí ẹ̀ ní má joyè asọ̀rọ̀ sọ̀bótò. Má joyè asọ̀rọ̀ sọ̀bótò.
Sọ̀bótò.
It's not every talk you talk. Kò kí ṣe gbogbo ọ̀rọ̀ náà ni a máa ń sọ. Kì í ṣe gbogbo ọ̀rọ̀ tí wọ́n ní gbogbo ohun tí ojú bá rí Kọ́ ni ẹnu ń sọ.
kọ́ lẹ́nu sọ.
Àwọn kan wà tójú bá rí tẹnu á ṣe bí ẹni pé òun ò tiẹ̀ rí.
Ojú á dè sí gan pàápàá.
Tẹnu á ṣe bí ẹni pé.
Ojú á máa ṣe báyìí, á wá di ẹnu pa. Ojú yẹn ló máa mú kẹ́nu dì pa báyìí.
Kí lẹ wí náà?
Ẹ sọ pé mi ò gbọ́.
ẹni pé Ẹ sọ pé Ṣé mo rí ni?
mi ò rí.
I no see. Wọ́n ní má joyè asọ̀rọ̀ sọ̀bótò. Ọ̀pọ̀lọpọ̀ wa láti fi ẹnu àti fi ṣera wa dáadáa. A ti fi ẹnu sin ara wa dé ibi tí ò yẹ ká sin ara wa dé. A ti fi ẹnu àti fi ránra wa ní oko ibi tí ò yẹ ká ránra wa lọ. Nítorí ọ̀rọ̀ àsọjáàmù. Bí àwọn Yorùbá bọ́n ti máa ń sọ nìyẹn. Ẹlòmíì dẹ̀ léleyìí, ó ti fi ọ̀rọ̀ àsọjáàmù, ó ti fi lé olóore dànù nínú ayé ẹ̀. Nítorí pé ìwọ ṣà fẹ́ sọ̀rọ̀, ìwọ ṣà fẹ́ sọ pé ìwọ ló ń dún bí, àwa là ń dún bí, àwa là ń ṣe ń bí, àwa là ń mọ̀ ń bí. Gbogbo ohun tó tó ló máa sọ pé léni, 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 màá ṣe gbá, léni, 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 màá Ṣọ̀la. Ẹ dákun, ẹ jẹ́ ká máa dẹ̀ díẹ̀díẹ̀. Ní gbogbo tí a bá ti bá ara wa, Yorùbá gan máa ń sọ̀rọ̀. Ṣé Yorùbá ló ń sọ? Àbí bí ìwé mímọ́? Ó ní yára láti gbọ́.
Lọ́ra.
Ó ní ṣùgbọ́n lọ́ra láti
fèsì.
Kíyàn
Yára láti gbọ́, lọ́ra láti fèsì.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ ìjìnlẹ̀ gidi ni o.
Bẹ́ẹ̀ ni. Yára láti gbọ́rọ̀, ṣùgbọ́n lọ́ra láti fèsì. Nítorí pé gbogbo ọ̀rọ̀ kọ́ lèèyàn ń fèsì sí. Gbogbo ọ̀rọ̀ kọ́ lèèyàn ń fèsì sí. Alálejò lórí ètò, sister wa lórí ètò, tó bá sọ pé ká máa joyè asọ̀rọ̀ sọ̀bótò, ká máa yára láti gbọ́, ká dẹ̀ máa lọ́ra láti fèsì. Kí lẹ bá wa rí sọ sí i láàárín bí ìṣẹ́jú kan sí méjì ká tó lọ kán lu agbami ètò pẹ̀lú yín?
Ẹ ṣé ma.
Yes ma.
Nǹkan tèmi rí sọ sí ni pé gẹ́gẹ́ bí ẹ ṣe sọ, gẹ́gẹ́ bí àmọ̀ràn tẹ́ ti kọ́kọ́ fún wa.
Àmọ̀ràn ni.
Ní gbogbo ìgbà tí èèyàn bá gbọ́rọ̀, kò dáa kí èèyàn dédé máa dájọ́. Tó bá sọ̀rọ̀ fún ẹ pé, "Ah, báyìí lọ̀rọ̀ rí, alágbáṣe báyìí, báyìí lọ̀rọ̀ rí." Wà á kọ́ nínú ara ẹ, má dédé sọ̀rọ̀ pé, "Ah, ó ti nǹkan tó ṣe ò dáa," kó dédé bí ọ̀rọ̀ yẹn lórí. Wà á kọ́ rò ó. Tó bá rí pé nǹkan tó lè fèsì sí much ni, ah, bóyá ẹ jẹ́ ká, ṣé kí n bá ẹni yẹn sọ, ká kú parí ẹ̀, àbí báyìí, báyìí, báyìí. Àti pé tó bá wò pé, ah, bóyá kò sọ̀rọ̀ tẹ lè gbé sí gbangba, ẹ má sọ nǹkan tó, ẹni tí bá tún sọ nǹkan fún yín, ó tún lè lọ gbé bẹ́ẹ̀ ni ẹ pé nǹkan báyìí lẹ sọ. Ẹ lọ́ra láti gbọ́. Kí ẹ ṣe kíni, kí ẹ má tètè fèsì sọ̀rọ̀ yẹn.
Kí èèyàn máa, àti pé ọ̀rọ̀ àkàìmọye bí nǹkan tẹ́ sọ lẹ́ẹ̀kan, àkàìmọye ọ̀rọ̀ ló ti kó àwọn èèyàn bá wàhálà.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ míì tẹ máa tẹ̀rọ bí a kò ní bí ẹni ẹ nínú, lè dá ẹjọ́ lórí. Ẹni yẹn bá tún gbọ́, ẹni tó tún wá sọ fún yẹn, ó tún lè jó nǹkan ló tún máa tún gbé lọ pé báyìí lálágbájá sọ, báyìí tàmẹ̀dù sọ, wọ́n á tún fi kún.
Bẹ́ẹ̀ni. A tún bá yín fi kún.
Kẹ́ tó mọ̀, wọ́n á kórìíra, wọ́n á bẹ̀rẹ̀ sí ní kórìíra ẹni yẹn láì nídìí. So tó bá sọ̀rọ̀ fún yàn, èmi á sọ ní tèmi o pé ẹ jẹ́ ká dákẹ́, ká wo ọ̀rọ̀ yẹn lọ, ká rò ó lọ ẹ̀ ṣé bó ṣe rí nìyẹn?
Gẹ́gẹ́ bí olóye onímọ̀.
Ẹ má sọ pé à, nǹkan tó ṣe yẹn ò dáa, ọmọ burúkú ni. Ṣé bó ṣe rí nìyẹn? Ah, okay, ẹ dákẹ́. But tó bá jẹ́ pé tí ẹ bá fi rí pé ó ṣe fèsì sí ni, ẹ jẹ́ ká ṣe ká kọ ẹni yẹn, mi fẹ́ kí ẹ parí ẹ̀kọ́ yẹn kó kúrò ńlẹ̀.
Kúrò ńlẹ̀.
Tán bẹ́ẹ̀.
Bí èmi ṣe, tí èèyàn bá sọ̀rọ̀ fún mi, màá rò ó. Mi ń like kí èèyàn dédé dá ẹjọ́, because Bíbélì sọ pé ká má ṣe dá ẹnikẹ́ni lẹ́jọ́, kó má bàa ṣe kíni, kó má bàa dá wa lẹ́jọ́.
Lẹ́jọ́.
Bí èmi ṣe understand ẹ̀ sí nìyẹn.
Ẹ ṣé, gbogbo ẹ̀ náà sì ń bá a mú náà pé ká má joyè asọ̀rọ̀ sọ bótò. Ìwọ ló lè bú ìyá alágbájá, ìwọ ló lè bú tàmẹ̀dùn, ìwọ ni wàá bá wọn sọ̀rọ̀ gbá orí làkàṣègbè.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀. Ìyẹn ti ẹ̀ pọ̀.
A ní èsì wo lẹ fún?
Ó lè sọ fún un pé báyìí. Àkóbá tí kinní yẹn tiẹ̀ máa ń ṣe pọ̀. Mo mọ̀ pé oríṣiríṣi ọ̀nà angle la lè gbà wo ọ̀rọ̀ yìí. Pé má ya àsọ̀rọ̀
Sọ bótò, bẹ́ẹ̀ ni.
Bóyá wọ́n wá rojọ́ lágbájá fún ẹ tó ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, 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 sọ̀rọ̀.
Kí tí ẹ máa dákẹ́ díẹ̀díẹ̀.
Àbí ìfọ̀rọ̀wérọ̀ ń wáyé láàárín ẹ̀yin méjì. Ọ̀rọ̀ tí ẹ ṣà ló fẹ́ kó borí. Kò tí ẹ fẹ́ jẹ́ kẹ́ni kejì ní idea, kó ṣà máa sọ̀rọ̀, sọ̀rọ̀, sọ̀rọ̀.
Ah, ìyẹn náà dá.
Àkóbá tó dẹ̀ wà ń bẹ̀, àkọ́kọ́ àkóbá tó wà ń bẹ̀ tí mo ti rí dáadáa ni pé àwọn ọ̀rọ̀ tó bá tẹnu ẹ jáde. Tó bá sì ń sọ pé, ó sọ pé, mo gbọ́ pé, wọ́n ní pé, ṣùgbọ́n èyí tó fi ẹnu ara ẹ sọ, á ní òun ló sọ. Ó sọ lọ́jọ́ báyìí, níbi tí lágbájá báyìí wà ń bẹ̀ àti tàmẹ̀dù wà, ó sọ fún mi nì. Kò ń ṣe ń pé mo gbọ́ pé. Èèyàn tó bá dẹ̀ ti ń sọ̀rọ̀ jù, àwọn ọ̀rọ̀ tó ní kìmí, àwọn ọ̀rọ̀ bó jẹ́ ọ̀rọ̀ oríire náà ni, tó jẹ́ pé tẹ́lòmí bá gbọ́ máa ṣàkóbá fún un.
Bẹ́ẹ̀ni.
Ìmí ẹlòmíì, wọ́n máa warn ẹlòmíì pé má máa sọ̀rọ̀, má máa sọ̀rọ̀ jù, má máa sọ̀rọ̀ ẹ fáwọn èèyàn.
Má sọ jù.
Ṣùgbọ́n nígbà tí ọ̀rọ̀ sísọ yẹn tó ti dùn mọ́, tó jẹ́ pé òun ṣà ló fẹ́ sọ̀rọ̀ ṣá. Èyí tó yẹ kó sọ àti èyí tí ò yẹ kó sọ.
Bẹ́ẹ̀ni, ibi tí èèyàn bá ti joyè asọ̀rọ̀ sọ bótò, èyí tó yẹ kó sọ, èyí tí ò yẹ kó sọ, ò ní mọ̀gbà tó máa sọ. Èyí ní dáadáa àti èyí tí ò dáa, ò ní mọ̀gbà tó yẹ tó máa sọ.
Àti tí ò dáa. Tó bá yá wá di ìyálé ọ̀kan tí gbogbo ará àdúgbò ń sá fún àwọn.
Wọ́n ní lágbájá tún ti ń bọ̀.
Landlady ni. Bóyá àwọn bí àwọn landlady tó jẹ́ pé wọ́n ti dàgbà, gbogbo àwọn ọmọ òsínlé, wọ́n kàn ra ṣí ṣọ́ọ̀bù fún wọn ní inú street.
Iwájú ilé.
Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ládùúgbò náà mọ̀. Gbogbo ẹ̀dẹ̀ náà máa rò, náà máa ṣe gbéborùn. Àwọn èèyàn á yá para, "Ah, má jẹ́ kí ìyá landlady gbọ́ o, gbogbo ọ̀rọ̀ náà ń sọ o."
Ìyá landlady, ìyá CNN.
Ìyá CNN, BTC, Kaftan Television ni wọ́n o. Wọ́n máa polongo ẹ̀ ní o.
Ẹni ẹ dákun, gbogbo ibi tí a bá ti bá ara wa, ẹ jẹ́ ká máa yára láti gbọ́, ká dẹ̀ máa lọ́ra láti fèsì. Nítorí bá méjì kọ́, nítorí ìjàmbá fún ara tiwa náà ni, ká má bá fi awọ ara wa ṣe ara wa. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ ṣì wà lórí Kaftan Television Yorùbá tiyín. Sister mi, ẹ wà pẹ̀lú wa lórí ètò. Orin wo lẹ fẹ́ ká lọ wò nílé ká fi fẹsẹ̀ rajó? Ìbá jẹ́ orin èèyàn kan tí ẹ nífẹ̀ẹ́ sí, àbí orin tiyín, àbí nǹkan kan.
Bá ní, okay, bóyá ká play, kó jẹ́ ká gbọ́ Tọ́pẹ́ Àlàbí.
Tọ́pẹ́ Àlàbí, èwo nínú àwọn Tọ́pẹ́ Àlàbí?
Bóyá Kọ́kọ́rọ́ Ìgbàlà.
Kọ́kọ́rọ́ Ìgbàlà.
Bẹ́ẹ̀ni.
Tán ti kọ tipẹ́tipẹ́.
Èmi ò mọ̀ èyí tó ń jẹ́ bẹ́ẹ̀ o, ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe ní Kọ́kọ́rọ́ Ìgbàlà.
Ẹ bá dẹ̀ rí
Wọ́n á lọ bá wa wá.
Ìyẹn ti pẹ́ àbí? Ìyẹn ti pẹ́.
A ti pẹ́ mi mọ̀.
Ìyẹn ti pẹ́ gan.
Ó ti pẹ́ àbí?
Ó yá, ẹ fún wa, ẹ ṣá fún wa eléyìí tó bá ti wọ̀, okay, Tọ́pẹ́ Àlàbí.
Kọ́kọ́rọ́ Ìgbàlà, ká lọ wo Kọ́kọ́rọ́ Ìgbàlà. Tá a bá dẹ̀ rí Kọ́kọ́rọ́ Ìgbàlà, ká wá mi ta bá rí.
Ìyẹn, okay, ìyẹn yàtọ̀ sí certificate.
Ká wá Tọ́pẹ́ Àlàbí. Ká fi fẹsẹ̀ rajó ńlé, ẹ kú kalẹ̀ lọ́dẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Fún àǹfààní ẹ̀yin tẹ́ ṣe ń darapọ̀ mọ́ wa, orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ. Bẹ́ẹ̀ dẹ̀rẹ̀ kejì náà wà ń kalẹ̀, Yétúndé Adéyẹmọ. Pẹ̀lú àlejò wa pàtàkì pàtàkì tí a jọ ṣí wa létí kó tó di pé a lọ sí ilé agbára lẹ́ẹ̀kan. Sister wa, ẹ káàbọ̀, ẹ kú kalẹ̀ lórí ètò.
Ẹ kú kalẹ̀ ma.
Ẹ rọra
Yes ma. Yes ma, ẹ ra ma.
Akúkú ti débi iṣẹ́. Wọ́n ní tá a bá ti débi iṣẹ́, náà la máa ṣe.
Ṣíṣe là ń ṣe é, ó di dandan.
Àwọn ará ilé ti rí ojú yín, ẹ bá wa ṣe àfihàn ara yín lẹ́kùnrẹ́rẹ́ fún àwọn ará ilé. Orúkọ yín?
Ẹ ṣé gan ni mà.
Yes, ma.
Orúkọ tèmi ni Emmanuel Ọdúnayọ̀ Olúwabámiṣé Shine.
Ah, ah.
Shine.
Ah, shine shine.
Abájọ.
Àṣù shine.
Òṣèré orúkọ máa ń ròyàn taṣọ taṣọ.
Shine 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 shine.
Shine like star.
Ṣé ẹ shine yẹn kí ló ṣe bá dé?
Bẹ́ẹ̀ni ma.
Ṣé orúkọ nìkan ni àbí ìnagijẹ?
Ìnagijẹ ni.
Àbí stage name àbí nǹkan kan?
Shine yẹn Shine yẹn bí orúkọ, bí like nínú ìwé mímọ́, bí like arise and shine, bí English shine. So orúkọ tèmi náà ni.
Orúkọ ìyá tí bàbá ló sọ yín bẹ́ẹ̀?
Ṣáná wọlé.
Tí à ń béèrè nìyẹn.
Orúkọ tó sọ mí ni.
Tí ìyá àti bàbá sọ.
Olúwa bá mi ṣe shine, bẹ́ẹ̀ ni ma.
Shine.
Bẹ́ẹ̀ ni ma.
Èmi rò pé ìnagijẹ ni.
Ah, ìnagijẹ ó wà lára orúkọ mi. Tẹ́ bá wo gbogbo documents wa, máa rí Bẹ́ẹ̀ ni mà, Shine Ah, láti Ondo ni mo ti wá mà.
Shine wà ń bẹ̀. Ọmọ ọdún bo ni yín?
Ah, ẹ shine lóòótọ́.
Sister mi.
Ẹ jọ shine.
Sister mi, ẹ mẹ́jọ. Ẹ sọ pé mẹ́jọ.
Ẹ mẹ́jọ.
Kẹ̀, mo yín mú sí ẹ. Òjò owó ni. Ó ti rárá ilé ẹ̀kan léènì. Ẹ à ní gbọ́ràn mọ́. Ó dá sister mi jàre. Ẹ̀gí.
Bẹ́ẹ̀ ni mà.
Alẹ́ ìjàjà.
Ẹ filẹ̀, ẹ bá sọ pé ní jaja mọ́, jaja jaja ló máa jẹ́. Jaja jaja.
Kẹ́ẹ̀nì. Ẹ irúfẹ́ àwọn iṣẹ́ wo lẹ máa ń ṣe jàre, gbogbo iṣẹ́ tẹ máa ń ṣe pátápátá?
Ẹ ṣé gan ni mà.
Yes.
Gẹ́gẹ́ bí iṣẹ́ tí Ọlọ́run gbé lé wa lọ́wọ́, iṣẹ́ ẹ̀mí, à ń kọrin ẹ̀mí, a tún ní àwọn iṣẹ́ ta tún ń ṣe, ẹ mọ̀.
Bíi?
Bílẹ̀ bí ká máa ṣiṣẹ́ láì fún toiletries, máa pè àwọn nǹkan tó fi ń túlé ṣe. Ẹ fẹ́
Kẹ́ máa ṣe, ẹ̀yin ṣe.
Àwa ń ṣe, àwa gangan ni à ń ṣe.
Ẹni company fún.
Ẹ̀yin manufacturer.
Bẹ́ẹ̀ ni, manufacturer, a ní company fún. So bó ṣe rí nìyẹn. So àwọn iṣẹ́ ta
Bí àwọn kí lẹ máa ń ṣe yẹn, ẹ sọ wọn.
Bí a ní bí orúkọ product yẹn, bí toilet wash tá máa fi ń túlé ṣe yẹn, àwọn bí lòsí wa, èyí tó fi ń wẹ̀ Dettol, a dẹ̀ tún máa ń ṣe cream lára ẹ̀ náà la máa ń lò tẹ́ bá fẹ́ fi chocolate, tẹ́ bá fẹ́ èyí tó máa jẹ́ kí àwọ̀ yín máa dán, tẹ́ bá tiẹ̀ fẹ́ pupa rárá, gbogbo ẹ̀ là ń ṣe.
Abájọ.
À ń ṣe títọ́ṣẹ náà. Kàmíyàn kan la ṣáà mọ̀, ọ̀rọ̀ Nàìjíríà ò
Tẹ́ ń ṣe.
Gbogbo ilé ṣáà máa dùn, kó máa dán gbinrin.
ṣe dúró wò. Bẹ́ẹ̀ ni mà, gbogbo nǹkan tẹ́ máa lò nínú ilé pátápátá látòkè délẹ̀.
Ọwọ́ yín ló wà. Tiẹ̀ ti dáa.
Bẹ́ẹ̀ ni. Àti wẹ̀, àti para, àti ti lo bedroom, ti lo kitchen, tí gbogbo tiles inú ilé yín tá ṣáná.
Tiẹ̀ ti dáa. Tó máa máa glitter.
Bẹ́ẹ̀ ni mà, gbogbo ẹ̀ là ń ṣe.
Tá máa lè sunlé.
Ah!
Ọmọ ìlú mi. Ká fún yín.
Ẹ ṣé mà. Ẹ ṣé gan ni mà.
Ó ti dáa. Mo bá ẹyin ìbòlé.
Ẹ̀bùn ọdún.
Ṣé ká parí ètò? Kẹjọ máa lọlé.
You are my Christmas gift.
Okay ma, thank you ma.
Because ọmọdébìnrin yóò ti oppress mi gan pẹ̀lú àwọn ọmọ ìlú ẹ̀ tó wá.
Ẹ má bínú,
Ó kàn máa ṣe bó ṣe wù ú ní.
Ó dáa.
Mo ti rọ́mọ
Mo bá yín bò.
Yes ma.
Ẹ sister mi jàre, ẹni olórin ẹ̀mí ni yín.
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ dẹ̀ tún ń ṣe oríṣiríṣi nǹkan tí ẹ sọ yìí.
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ já bẹ̀rẹ̀ láti ìdí iṣẹ́ orin ẹ̀mí.
Okay ma.
Tí àsìkò bá gbà wá láàyè, á tún lọ sí apá ibi tí ẹ tún ti ń ṣe iṣẹ́, àwọn nǹkan tí ẹ tún ń ṣe.
Okay ma. Ẹ ṣé ma.
Torí ètò ìjíròrò òwúrọ̀, ó máa sọ nípa ẹ̀yin àti gbogbo nǹkan tí ẹ̀ ń ṣe pátápátá.
Okay.
Ẹ iṣẹ́ orin ẹ̀mí tẹ̀ tí wà ń dẹ̀ á ti tó ọdún mélòó?
Ẹ ṣé gan ni mà.
Yes ma.
Wọ́n máa ní kí n sọ̀rọ̀ láti ìgbà tí ó jẹ́ iṣẹ́ tó jẹ́ pé mo bá, máa sọ pé mo bá ara mi nínú ẹ̀ láti kékeré. Mo máa rí pé tó bá ní kí n lọ ra nǹkan lọ́nà, màá kọrin tí màá fi dé ni.
Ẹ mọ̀ kọrin.
Orin tí mi ò gbọ́ rí.
Ẹ dẹ̀ nígbàgbé nǹkan tán rán yín.
Mi ò ní gbàgbé. Màá kọrin láti ibi tí màá lọ títí màá fi dé. Máa pé láti ìgbà tí mo ti mọ̀ pé ó dà pé ẹ̀bùn rèé, láti ìgbà tí mo ti wà lọ́mọ ọdún 15, 15 years.
15 years.
So ìgbà tí wọ́n wá bẹ̀rẹ̀, ẹ mọ̀, kó ṣe ìgbà tí ọmọ bá, tó bá bímọ lọmọ ń dàgbà, lọmọ ń rìn.
Bẹ́ẹ̀ni.
Ìgbà tí mo wá rí pé ó dà pé Olúwa ní ó fi ṣe o. Wọ́n pé àkọ́kọ́ tí màá ṣiṣẹ́ pé mo fẹ́ wọ studio, a fẹ́ kọrin, a fẹ́ ṣe fídíò, òun ní 2019.
2019.
Bẹ́ẹ̀ ni mà.
Ó túmọ̀ sí pé 2019 lẹ bẹ̀rẹ̀ professionally.
19 mo bẹ̀rẹ̀, Bẹ́ẹ̀ ni, professionally.
Ṣùgbọ́n tí ń kọrin láti inú oyún.
Ah, láti kékeré mo like máa Bẹ́ẹ̀ ni mà.
Yẹn ti ń gbọ́ lù.
Mi etí, tí bá lùlù mi báyìí, màá ti máa ṣorí báyìí. Mo nífẹ̀ẹ́ sí pé orin àti tí mo, àti tí mi ti ẹ̀ gbọ́ rí, á máa wá láti inú mi.
Bẹ́ẹ̀ ni.
Màá máa, àti tí mo fi ń yin Ọlọ́run, àti tí a máa fi console èèyàn, gbogbo ẹ̀ lọ́lọ́run fún mi.
Ó yẹ bá ń kí àwọn ará ilé pẹ̀lú ohun orin ká tó tẹ̀lé, ká tó bẹ̀, ká tó tẹ̀síwájú.
Ẹ ṣé gan ni mà.
Yes ma.
Ẹ̀yin ará ilé, ẹ máa kú lé o.
Ee, ẹ kú lé o.
Ẹ ṣé dáadáa la bá yín o.
Ee.
Ah, a mọ̀ pé dáadáa ni.
Ee.
Ah, orí Kaftan TV.
Rèé o.
Lẹ tí ń wò wá lọ́wọ́lọ́wọ́.
Ó pọ̀, ó pọ̀, ó pọ̀.
Ojú tẹ fi ń wò wá kò
Freestyling ayé.
Bẹ́ẹ̀ni.
ní fọ́.
Àmín àṣẹ.
Etí yín kò Ní di.
Láṣẹ Olúwa.
Ṣé wàá rí Kaftan TV yìí? Ilé iṣẹ́ yìí kò ní jóná.
Àmín, àmín o.
Gbogbo ẹ̀yin olóòtú mi pátápátá.
Àwa rèé o.
Ẹ máa ṣoríire títí
Ọlá àtayọ̀ ń gbénú.
Ẹ máa ṣoríire títí láéláé.
Àmín o. ATM ẹ wá. Fún wọn nàṣẹ
Ọmọ ìlú mi ni wọ́n, a máa sọ, a máa sọ.
Ẹ̀yin ìpínlẹ̀ máa ti sọ.
A máa sọ.
Ẹ kò fún wọn létí ẹ̀ mọ́.
Ẹ irọ́, a máa sọ.
Ní kan fi
Ó ní pé mi ìsọ̀rọ̀ ATM lénìí, ọmọ ìlú mi ni wọ́n, a máa sọ.
Wọ́n bẹ́ẹ̀ bò ó. Ó ga o, mo tún like freestyle yẹn.
Bẹ́ẹ̀ ni, freestyle ó wọnú ẹ̀, ó wọnú ẹ̀, ó wọnú ẹ̀.
Kaftan
Ìwọ ẹ̀ fi ọlá àti ayọ̀ ń gbénú sí lórí ètò ìjíròrò òwúrọ̀.
Wọ́n ti fi sí i.
Ẹ má bínú ìyá mi.
Ọmọ ìlú mi ni wọ́n máa fi sí.
Mo ní ẹ má bínú màmá mi. Lórí ètò ìjíròrò òwúrọ̀. Ṣóun la wà lọ́wọ́lọ́wọ́. Àǹtí Ayọ̀ àti àǹtí Ọlá.
Ọlá.
Ẹ máa ṣe rere lọ. Ẹ wá rí ètò yìí tá à ń sọ yìí. A máa mú èrè púpọ̀ fún yín ni.
Ó pọ̀ yẹ́yẹ́.
A máa mú èrè púpọ̀ fún yín ni.
Ó pọ̀, àmín.
A máa mérè púpọ̀ wá.
Ọmọ ìlú mi ni wọ́n, ọmọ ìlú mi ni wọ́n.
Ẹ máa ṣe. Ó sì máa kọ́ ọmọ ìlú mi ni wọ́n ìsórí lọ lélẹ̀ ní.
Wọ́n ṣàfihàn ọ̀fi wọ́n fẹ́ ṣe wọ́n fi your friends ilé ẹni tó bá wọn lọ.
Ó yìí àwọn wà
Payback time, payback time ẹ wá.
Bó ṣe wà yẹn, ẹ bá gbọ́, ó kéré sí nọ́mbà wa.
Mi ní bá yín kọ́, mi ní bá yín kọ́.
Ó mọ̀ pé ó ti di 1-1 báyìí. Ó ti di 1-1.
Tó bá ti di ọ̀rọ̀ yẹn, ẹ máa wọlé Fèmí àti ẹ̀ lẹ̀. Ẹ sísá mi, ẹni láti ibi ọdún 4 sẹ́yìn lẹ ti mú iṣẹ́ orin ẹ̀mí professionally.
Bẹ́ẹ̀ni ma. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Kí lẹ ṣe mú, kí lẹ ṣe bára yín nídìí ẹ̀ professionally? Kí ni àwọn nǹkan tẹ rí? Kí ni àwọn nǹkan tó ṣẹlẹ̀ tẹ fi gba studio lọ, tó ẹ fi compose orin?
Ẹ máa ṣe máa o.
Yes,
Yes, ma.
Iṣẹ́ yóò ní bàjẹ́.
Àmín.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ní láti ìgbà tí mo ti máa ń kọ àwọn orin yẹn, àkàìmọye memory card, ìgbà tí memory card ò tíì sí níta, mo sọ lẹ́ẹ̀kan pé láti 15 years, ìgbà yẹn kò tẹ̀ tí ì sí nǹkan tó ń jẹ́ phone, mo máa ń kọ́lẹ̀ ni. Màá kọ́, àkàìmọye paper ló ti sọnù. Àkàìmọye míì tí mo ti gbé sórí ló ti lọ.
Ìwé ló ti sọnù.
Àkàìmọye ìgbà tí memory card tún jáde, ìmí gan sọ memory orin mi bíi like 300 tí màá ti kọ fún ara mi, tí màá ti jó sí, but tí ò tí wọ́ kí ni tí mo ti like song tí mo ti kọ tó máa sọnù.
300 MB àbí 300
Ìgbà tí wọ́n wá yá, mo wá wò pé Alágbájá, ẹ ṣe máa, alágbájá jáde, àtàmẹ̀dù jáde.
Ọmọ la tọrọ orin la bí.
Àti pé along the line nìkan bíi 2019 yẹn, Ọlọ́run gbéṣẹ́ kan lé mi lọ́wọ́ bí iṣẹ́ ìránṣẹ́, mo àwa, ẹ wò pé bóyá ajínrere ni mí. Mo ti tipẹ́tipẹ́ ni mo ti bẹ́ẹ̀ ni màá wọ́n ti láti ìyẹn ti wà nínú ìrìnàjò wa. So ìgbà tí iṣẹ́ wa yẹn wá dà pé ó ń bẹ̀rẹ̀, a bẹ̀rẹ̀ sí ń kóra wa jọ, à ń gbàdúrà, à ń ṣe. So mo fẹ́ sọ pé ìrìnàjò yẹn lọ́lọ́run fi gbé iṣẹ́ yẹn jáde. Torí láti ìgbà tí mo ti ń ṣe, tí mo ti ń wù mí kí n jáde, kí n bọ́ta, ó dàbí ẹni pé mi ì ráyè jáde. But ìgbà tí iṣẹ́ Ọlọ́run yìí tó farahàn nínú ayé mi, tó di pé èmi àtàwọn èèyàn bẹ̀rẹ̀ sí ń ké pe Ọlọ́run tá à ń ṣe, ó di pé èmi náà wá wò pé àní studio ń wù mí lọ pé àwọn orin tó ń sọnù mi fẹ́ kó sọnù wọ́n. Àwọn orin tó lè yí ayé èèyàn padà wà ń bí. Àwọn orin tó lè fi ọkàn èèyàn balẹ̀, tó jẹ́ pé tí àwọn èèyàn bá gbọ́, inú á dùn, èwo lẹ fẹ́ sọ mẹ́? Ṣé èmi mo ní kọ́ kí èèyàn máa gbàdúrà kó máa fọkàn balẹ̀, gbogbo ẹ̀ á dáa ni. Mo ṣe wọ studio lọ yẹn, mo ṣe bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn yẹn lẹ́yọ̀kọ̀ọ̀kan tí mo fi ń ṣe díẹ̀díẹ̀ nìyẹn mà.
Nígbà yẹn studio orin mélòó lẹ ṣe?
Lákọ̀ọ́kọ́ mo ṣe orin méje.
Seven.
Bẹ́ẹ̀ ni mà. Mo ṣe orin méje.
Seven.
A kú a dẹ̀ ṣe fídíò kan. Then I make sure pé orin méje yẹn bí audio yẹn, a kú wá sọ di album.
Ó wá jẹ́ album. Kí ni àkórí album yẹn?
Bẹ́ẹ̀ ni mà. Ṣọpẹ́.
Ṣọpẹ́.
Bẹ́ẹ̀ ni mà.
Ṣé ẹ rántí àwọn àkórí orin tó wà nínú?
Lára ẹ̀ ni Ṣọpẹ́ wà ńbẹ̀. My Saviour wà ńbẹ̀. Ọba ni ó wà ńbẹ̀. Ẹ wá bá mi Jésù ó wà ńbẹ̀. So Bẹ́ẹ̀ ni mà.
Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣé ẹ ti láǹfààní àti ṣe album mi lẹ́yìn yẹn?
Ah, ẹ wo, a ṣì ń pòpọ̀.
Single ńkọ́?
Single, ah, àti Bẹ́ẹ̀
Ẹ tí ì gbé single mi jáde.
Album ni.
Album.
Pọ̀ ńlẹ̀.
Ṣọpẹ́, ṣọpẹ́ tiẹ̀.
Àti pé ọmọ pé orílẹ̀-èdè Nàìjíríà, gbogbo iṣẹ́ wa yìí, ó bówó bówó bówó
Owó tiẹ̀ wà ńlẹ̀, owó wà ńlẹ̀, ẹ má complain, ẹ má complain.
Ok, màámi ará ìlú mi máa fún wa lówó sí i.
Owó wà ńlẹ̀. Ẹ lọ fọkàn balẹ̀.
Okay, ma, alright, ma.
Ẹ lọ fọkàn balẹ̀.
Ẹ ṣé gan ni ma.
Owó máa dé.
Àbí o, Bẹ́ẹ̀ ni ma.
Owó tiẹ̀ ti dé. Mo ń wọ ẹnu ọ̀rẹ́ mi.
Gbogbo ẹ̀ la máa mú wálẹ̀, ẹ lọ fọkàn balẹ̀.
Mo dẹ̀ ń gbọ́. Mo dẹ̀ ń gbọ́ Ẹ ti kọjá sí apá òkè. Ẹ ti kọjá sápá òkè lọ́hùn.
Ibi mo wà.
Nígbà mo dẹ̀ ń gbọ́ gbogbo ẹ̀ la máa mú wálẹ̀.
La máa mú wálẹ̀.
Nígbà mo kọ́kọ́ gbọ́ ẹ lọ fọkàn balẹ̀, mo wò pé òkè. Kó má yẹ pé lady yìí kò tí ì sọ nǹkan kan fún mi.
Wọ́n fẹ́
Ó yẹ kó sọ fún mi. Ẹ kú jókòó lórí ètò.
Ẹ ṣé gan ni ma.
Sister mi.
Yes, ma.
Iṣẹ́ orin ẹ̀mí lọ́dọ̀ tiyín, kí ló túmọ̀ sí? Kí ni ìtumọ̀ iṣẹ́ orin ẹ̀mí?
Iṣẹ́ orin ẹ̀mí, ah, ó túmọ̀ sí ohun tí, máa rà pé ohun tí ẹ̀mí Ọlọ́run darí sínú ayé ènìyàn. Ló oríṣiríṣi orin la ní, oríṣiríṣi orin ló wà. Nǹkan tó lè fi signify iṣẹ́ orin ẹ̀mí. Iṣẹ́ orin ẹ̀mí tún wá jẹ́, ó wà fún category àwọn kan. Ẹ mọ̀, àwọn kan gbàgbọ́ pé ẹ̀sìn mi rèé. Ẹ̀hẹn, orin yìí ó bá òkè bí orin tó bá Jésù mi ń sìn. Ẹ̀hẹn, tó bá iṣẹ́ ìránṣẹ́ Kristẹni mu, àpé iṣẹ́ orin ẹ̀mí. Àti pé, báwo mo ṣe lè pé, bó ṣe yẹ mí sí nìyẹn.
Bó ṣe yẹ yín sí nìyẹn.
Àti pé iṣẹ́ tí a máa sọ pé ẹ̀mí mímọ́ Ọlọ́run darí, kì í ṣe pé èèyàn fọpọlọ mi. Àwọn kan wá láwọn, àwọn kan wá láwọn mú nǹkan tó kọ́ tó gbélẹ̀.
Kì í ṣe iṣẹ́ ara.
Mi ò expect.
Abẹ́ ẹ̀rọ Ọlọ́run.
Wọ́n máa mú nǹkan.
Kí n dúró, kí n wò yín báyìí. Tí n bá wò yín pé mo wò yín tán, tí n bá wò yín, mo lè forí yín, mo lè fẹsẹ̀ yín, mo lè fi gbogbo nǹkan tó sáré ṣàlẹ̀ yẹn, mo lè fi put it together.
Torí tẹsẹ̀tẹsẹ̀ lẹ máa fi kọrin.
Ah, orin jáde nìyẹn. Mo dẹ̀, a bẹ̀rẹ̀ sí ń jó sí, a bẹ̀rẹ̀ sí ń kọrin lọ nìyẹn.
Ló bá lọ.
Ẹ ní àwọn kan sọ pé wọ́n mú nǹkan kan tó gbélẹ̀. Ṣé ti ní ìrírí irú ẹ̀ rí?
No, ẹ mọ̀ pé nínú ayé náà la wà.
Bẹ́ẹ̀ni,
Oríṣiríṣi kan, bẹ́ẹ̀ni, oríṣiríṣi kan là ń gbọ́.
No, ó ṣe é ṣe kẹ́ ti rí ìrírí irú ẹ̀ rí.
Mò ń gbọ́ náà ni. Wọ́n máa sọ pé, mo lọ, okay, bí irú àwọn aláwọn studio tí a ti máa ń ṣiṣẹ́, tí a máa ń ṣeré sí, ẹ̀hẹn, a dẹ̀ lóríṣiríṣi olórin ń bẹ, a dẹ̀ láwọn àwọn àwùjọ tí ẹ pé àwọn olórin náà lè wà tí ìṣe olórin ẹ̀mí nìkan ló wà níbẹ̀. Táwọn míì máa sọ pé, à, láìṣe pé bí àwọn mú nǹkan, àwọn mú nǹkan àbí fa nǹkan, ẹ̀hẹn, wọn ò lè, kódà inspiration yẹn kò ní wá.
Wọ́n lè face crowd. Kábíyèsí.
Wọn ò ní lè dá, wọn ò ní lè compose pé, ah, but táwọn bá ti mú nǹkan compose yẹn, gbogbo nǹkan táwọn bá rí, ó máa di orin.
Ìmísí á máa wá.
Ẹ̀hẹn, ibi kan táwọn gbàgbọ́ nìyẹn.
Wọ́n á fi igi kọrin.
Ah, gbọ́ pé ẹni tí wọ́n bá ti ń lù báyìí, wọ́n ń jó sí ni. Bẹ́ẹ̀ ni.
Ó dà, Ọlọ́run á máa ràn wá lọ́wọ́.
Àmín ma, àmín Jésù.
Ní lọ síwájú sí. Nínú àwọn orin yín tí ẹ sọ yẹn, èmi ti di bí méjì mú. Tó jẹ́ pé ká tó kúrò lórí ètò yìí, ẹ sì máa kọ lára ẹ̀ fún wa.
Okay.
Mo di Ṣọpẹ́ mú.
Okay ma.
Àti èwo lẹ̀yin fẹ́ mú mọ́?
Tó wù yín kẹ́ kọ fún wa nínú àwọn orin.
Ẹ di My Saviour náà.
My skin di my saviour mú.
Olùgbàlà
Oya, èmi ti di Ṣọpẹ́ mú, ìwọ di my saviour mú.
My saviour, my redeemer.
Tí àsìkò bá ṣe ń lọ. Ní ìdí iṣẹ́ orin ẹ̀mí, kó tó tí ẹ di pé a máa lọ sí òkè lọ́hùn, kí ni àwọn nǹkan tí ẹ̀ ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí tó dàbí pé ẹ̀ ń gbìyànjú láti tún ṣe?
Ẹ ṣé mà.
Yes ma.
Gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, à ń ṣe nípa iṣẹ́ orin mi tí a fẹ́ gbé jáde. Ah, ó wà.
New project tí ẹ̀ ń ṣe lọ́wọ́.
Ah, ó tiẹ̀, ó wà.
Pọ̀ rẹpẹtẹ.
Bẹ́ẹ̀ ni, a ti kọ́kọ́ fẹ́ gbé bí méjì jáde. Mo fẹ́ ṣe single kan méjì léra léra. Ká dẹ̀ tún ṣe àwọn fídíò nǹkan kan so that ẹ mọ̀ iṣẹ́ yìí, àwa, ó gbọdọ̀ tẹ̀síwájú.
Bẹ́ẹ̀ni.
Torí a dúpẹ́ fún àwọn t'Ọlọ́run tí ń lò, àwọn bàbá wa, àwọn màmá wa t'Ọlọ́run tí ń lò ṣáájú nínú iṣẹ́ yìí. Torúkọ Ọlọ́run alààyè, torúkọ Jésù Kristi ṣe kíni tó káàkiri. Àwa dẹ̀ ń gbàdúrà pé k'Ọlọ́run náà kó lè ràn àwa náà lọ́wọ́.
Àmín, Ọlọ́run á ràn gbogbo wa lọ́wọ́.
Iṣẹ́ yẹn ó pọ̀ bọ̀. Owó a dẹ̀ gbọdọ̀ ṣe máa ṣe kiri díẹ̀ díẹ̀, a mọ̀ pé Ọlọ́run á ṣàṣepé.
A ní kẹ́ ẹ lọ fọkàn balẹ̀.
Ah, okay ma, ẹ ṣé ma o.
Ẹ̀mí Ọlọ́run ló ń bá yín sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni ma. Ká tó kúrò lórí ètò.
Láti
Ẹ ti wá sórí ètò yìí tá ti fojú ríra yẹn, lọ fọkàn balẹ̀.
Bẹ́ẹ̀ ni ma. Wọ́n tẹ̀ sọ pé máa fún mi ní ATM yín mà.
Ẹ lọ fọkàn balẹ̀.
All right ma.
Ẹgbẹ́ yẹn ra lé, ẹ kú ìjókòó lọ́dẹ àti tó pọ̀ lórí ètò tiwa níbí báyìí. Sister mi, a tún fẹ́ dé òkè lọ́hùn náà, orin wo lẹ fẹ́ ká lọ wò?
Mo fẹ́ gbọ́ orin Yinka Ayéfẹ́lẹ́.
Orin Yinka Ayéfẹ́lẹ́.
Next Level.
Ayéfẹ́lẹ́ ṣe bẹ̀bẹ̀, ẹ̀yẹ sọ̀sọ̀kúsọ, ẹ máa wí bẹ́ẹ̀ kiri. Àti jójó Big Daddy wa kí a tẹ̀ tó dé bẹ́ẹ̀.
Bá mi, àwọn ọmọ yín kan rèé. Àwa sister yín.
Àwa àbúrò yín.
Àwa sister yín, àwa àbúrò yín, àwa ọmọ yín. Yinkulus Ayéfẹ́lẹ́. Bóyá wọ́n máa ní kán lọ pè mí náà wá pé mo pè wọ́n ní Yinkulus.
Ọ̀rẹ́ mi bá blow.
Yinkus.
Ọ̀rẹ́ mi bá gba gbogbo owó.
Bọ̀dá mi Yinkus. Torí bí ọmọ kan ṣe pè wọ́n ní aláyọ̀nbẹ́rẹ́ nìyẹn tó blow. Ó dáa ká fẹsẹ̀ rajó ńlẹ̀ ẹ̀kú kalẹ̀ àpàdà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Fún àǹfààní ẹ̀yin tẹ́ ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ. Èkejì mi náà wà ń kalẹ̀, Yétúndé Adéyẹmọ. Sister wa ni a jọ ń fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ látìgbà tá a ti bẹ̀rẹ̀ ètò yìí. Wọ́n ń sọ ìrìn àjò iṣẹ́ ìránṣẹ́ orin ẹ̀mí bó ṣe bẹ̀rẹ̀ lọ́dọ̀ wọn. Ẹ jẹ́ n sáré béèrè ìbéèrè yìí ká tó lọ sọ̀rọ̀ nípa insecticide àti gbogbo ètò tó máa ń ṣe. Iṣẹ́ orin ẹ̀mí yìí látìgbà tẹ́ ti bẹ̀rẹ̀ láti bí ọdún bíi mélòó kan sẹ́yìn, kí ni àwọn ìrírí yín, àwọn experience yín lẹ́nu iṣẹ́?
Ẹ mọ̀ pé
àwọn nǹkan tẹ́ ẹ ti bá pàdé.
Bẹ́ẹ̀ ni mà, ẹ ṣé gan ni mà. Kò tí ì fi bẹ́ẹ̀ jìnnà náà, but níwọ̀nba nǹkan tá a ti rí náà.
Bẹ́ẹ̀yàn bẹ̀rẹ̀ nǹkan lánàá, yóò ti bá nǹkan pàdé.
Bẹ́ẹ̀ ni mà. Nǹkan tẹ́mi bá pàdé lára ẹ̀ ni pé, àwọn kan wà tó jẹ́ pé ṣá máa mú wá, máa mú wá, máa mú wá ni. Ẹ dẹ̀ mọ̀ pé ibi tó jẹ́ pé èèyàn ò tí ì fi bẹ́ẹ̀ tí ń mú, tó jẹ́ pé ibòmíì lèèyàn tí ń mú owó tó fi ń rìn, èèyàn gbọdọ̀ fi ọpọlọ sí i. Ara nǹkan tí mo rí lára iṣẹ́ wọn nìyẹn pé, tí èèyàn bá ṣe ń tiraka k'Ọlọ́run jọ kó gbé gbogbo wa ga. Ẹ̀hẹn, owó níná, àwọn míì a ti máa gba nǹkan lọ́wọ́ èèyàn. A ṣà mọ̀ pé
Tọ́ máa gbà lọ́wọ́ yín láti fi ṣe kí ni?
In the name of pé wọ́n fẹ́ bá ràn ṣiṣẹ́, fẹ́ gbórin jáde, ẹ mú owó wá, Wọ́n fẹ́ promote, gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn.
Wọ́n fẹ́ promote yín.
Ìmí gan-an wọ́n ti ẹ̀ tún sọ, ìgbà tí èèyàn máa ń náwó, tẹ́ ẹ̀ rí nǹkan, tẹ́ ẹ̀ rí ní nǹkan, tẹ́ ẹ̀ náwó lé lórí. Ìgbà míì gan-an máa ti ẹ̀ feel pé wó, ká ṣàṣẹ tó bá tásìkò. Bẹ́ẹ̀ ni mà, màá mọ̀ pé Ọlọ́run á gba ògo.
Ìrírí ní di dáadáa ńkọ́?
Ní dáadáa, ó jẹ́ iṣẹ́ tó jẹ́ pé inú mi dùn sí, torí mi tí ẹ mọ̀ pé iṣẹ́ yìí Ọlọ́run fẹ́. Torí nǹkan tó bá máa, ó wù mí ṣùgbọ́n pé nǹkan tó máa gbéyàn pariwo gbogbogbogbogbò. But ẹ mọ̀ pé iṣẹ́ orin kò ṣe nǹkan tí èèyàn ń gbé rẹ̀ pamọ́, kò ṣe é ṣe. Ó jẹ́ nǹkan tó jẹ́ pé àti ìgbà tí mo dẹ̀ tí máa ń ṣe, tí máa ń kọrin, inú mi máa ń dùn. Orin yẹn lásán, pé orin mi tí mo ti kọ́lẹ̀ tí máa ń gbọ́, inú mi ń dùn. Ó máa ń jẹ́ kí inú mi dùn. Kò sí nǹkan tí mò ń là kọjá, kò sí irú nǹkan náà tó lè máa ṣe mí tí bá ti ń gbọ́ àwọn orin tí mo ti ṣe àti èyí tí mo ti ṣe, inú mi máa ń dùn. Nǹkan tí mo rí ń bẹ̀ nìyẹn tó pọ̀ jù.
Bóyá ká tó lọ sọ̀rọ̀ nípa iṣẹ́ ọṣẹ àti gbogbo ẹ̀ tẹ́ ń ṣe.
Bẹ́ẹ̀ni ma.
Ẹ tún kọ ṣọpẹ́ fún wa ká gbọ́ ná.
Ok ma, ẹ ṣé gan ni ma. Orin yẹn lọ báyìí tí màá sọ pé, "Ẹ wá bá mi yìn Jésù." Ìyẹn ni ṣọpẹ́ àkọ́kọ́ wà lórí Audiomack. Màá sọ pé, "Ẹ wá bá mi yìn Jésù," ẹ máa ní, "Ẹ bá mi yìn."
Ẹ bá mi yìn.
Ẹ bá mi yìn, bẹ́ẹ̀ ni mà.
Ok ma.
Ẹ wá bá mi yìn Jésù.
Ẹ bá mi yìn.
Olórí ayé, olórí ẹbí.
Ẹ bá mi yìn.
Bàbá mi, ọkọ mi.
Ẹ bá mi yìn.
Alábòógó ṣe ni ẹ máa ṣe.
Ẹ bá mi yìn.
Ẹ wá bá mi yìn Jésù.
Ẹ bá mi yìn.
Bàbá ẹ máa ṣe lórí ayé, lórí ẹbí.
Bẹ́ẹ̀ni o.
Mélòó ni kí n sọ gan-an? Ìmọ̀ta kò máa ṣẹ.
Kò ṣẹ o, ṣé o.
Ẹ wá bá mi yìn Jésù.
Ẹ bá mi yìn. Ó yá, Ẹ bá mi yìn.
Gbogbo ẹ ṣe lọ ni.
Ó, ẹ bá mi. Lójoojúmọ́ ló ṣoore fún mi.
Ẹ bá mi.
Ó bá mọ̀ta jẹ́ lórí ayé mi.
Ẹ bá mi.
Ikọ́ ayé ò máa kọ́ wa lẹ́sẹ̀.
Ẹ bá mi yìn.
Ẹ ṣé gan ni ma.
Ó dáa, gbogbo ayé ẹ bá wa yìn Jésù nítorí pé ó ń tọ́jú wa, ó ń ṣe dáadáa fún wa. Sister mi, báwo lẹ ṣe tún bára yín nídìí à ń ṣe cream, à ń ṣọṣẹ, à ń ṣe perfume, à ń ṣe insecticide, à ń ṣe gbogbo ẹ̀? Ó ń pa yín, ó ń pa dùn.
Ẹ ṣé gan ni mà.
Yes, ma.
Bí mo ṣe sọ, ìgbà tí èèyàn ka ìwọ̀nba tí èèyàn lè kà, tí ò sí ibi tí èèyàn fi lè ṣiṣẹ́.
Nílé ìwé gíga.
Àṣà, ẹ dẹ̀ mọ̀ pé ọ̀rọ̀ yìí náà tí èèyàn bá ti rí pé à ń marry àti à ń tọ́jú ilé, tọ́jú ẹbí, èèyàn gbọdọ̀ wá nǹkan tá máa ṣe pẹ̀lú gbogbo iṣẹ́ mi tá gbé lọ́wọ́ tá máa support ara wọn. Mo dẹ̀ rí pé iṣẹ́ tí mo lè ṣe tí ò ní gba àkókò mi Láti dènà àwọn iṣẹ́ mi tí mò ń ṣe, onírú iṣẹ́ yẹn láti máa produce nǹkan, láti máa tà. Bẹ́ẹ̀ ni mà. And mo dẹ̀ rí pé ní èmi gan fúnra mi, mo need a lot of gbogbo nǹkan la máa ń fowó rà. Mo wá wò ìgbà tí mo dẹ̀ ní opportunity láti lọ fún àwọn training yẹn, àwọn bí skill, àwọn bí NGO. Mo wá rí pé ó dá kí n lọ fún kí ni mo ṣe lọ fún yẹn fún oṣù 3 ńgbà yẹn. Mo dẹ̀ rí pé àkàìmọye nǹkan lórí mo benefit nínú ẹ̀. Mo dẹ̀ dúpẹ́ láti ìgbà tí a ti ń ṣe, àwọn èèyàn náà fẹ́ràn gbogbo nǹkan tí à ń ṣe. Bẹ́ẹ̀ ni mà, nǹkan tí èèyàn ń ṣe tó ń pa nǹkan insect nínú ilé, ẹ mọ̀ àwọn earthworm, millipede, centipede, nǹkan kan bẹ́ẹ̀ yẹn tó jẹ́ pé ó dẹ̀ wọ́pọ̀ lára àwọn nǹkan tó ń ṣe ní Nàìjíríà. Bẹ́ẹ̀ ni mà.
Tán bá ti àwọn tán tí ẹ̀ ń ṣe gan, tán bá ti lórúkọ díẹ̀ kò tún ní ṣiṣẹ́ mọ́.
Bẹ́ẹ̀ ni.
Tán bá ṣe síta á ṣiṣẹ́ o. Lẹ́yìn oṣù 3 tó bá ní àkíní mo lò ó jẹ́ ń lọ tún rà.
A tún paná pi. Mo dẹ̀ ló dẹ̀ jẹ́ o.
Wà á máa wò pé ẹ dákun.
Àbí òun náà kọ́ la lò lóṣù 3 sẹ́yìn ni.
Ṣógun láyé ni. Kí ló ṣe? Iṣẹ́ yìí, kí lẹ ṣe wá ń rí bí mójútó pẹ̀lú iṣẹ́ orin?
Ẹ ṣé gan ni mà.
Yes.
Ṣé rí pé àsìkò gbogbo iṣẹ́ yìí ọ̀tọ̀ọ̀tọ̀ ni. And schedule ní gbogbo àwọn iṣẹ́ yìí. And nísìnyí k'Ọlọ́run kó jọ kó túbọ̀ gbé wa ju bá ṣe wà lọ.
Àmín.
Ó máa tó time kan tó jẹ́ pé èèyàn náà máa sọ pé alágbájá máa bá mójútó yìí. Tàmẹ́dù máa bá mójútó. But nísìnyí gbogbo ẹ̀mí mo ṣe ń, èmi àti, Èmi àti ará ọkọ mi nǹkan kan la ṣe jọ ń, à ń fojú sí, à ń fojú sọ̀ún.
Ẹ̀yin lẹ ṣe ń mójútó.
So time tí màá fi iṣẹ́ orin, tí a bá ní iṣẹ́ orin, à lọ. Tí a bá ní tí a fẹ́ lọ ṣe nǹkan, a fẹ́ ṣe studio, a fẹ́ lọ kọrin, à ṣe lọ́tọ̀. Àti ìgbà iṣẹ́ ọjà yìí, iṣẹ́ ojoojúmọ́ ni. Aláwọn tó bá wá ń tà, aláwọn tajọ ń rà, so iṣẹ́ ojoojúmọ́ ni. Àfi tí máa ní mi ò ṣe lọ́jọ́ kan ló kù.
Iṣẹ́ ojoojúmọ́ ni.
Bẹ́ẹ̀ ni.
Inú Bẹ́ẹ̀ ni, iṣẹ́ ojoojúmọ́ ni.
Ṣé ráńgù tán tí mo bá yẹn.
Iṣẹ́ orin lélẹ̀ kì í ṣe iṣẹ́ ojoojúmọ́.
Àhá. Ṣé ní tẹ máa lọ? A tẹ̀ sí ń bọ̀ ńbẹ̀. Yes, God bless you.
Àwọn ò fẹ́ sọ̀rọ̀ lọ sí apá bíbẹ̀. Ìdí iṣẹ́ insecticide yìí wá ń kọ́. Kí ni àwọn nǹkan tí ẹ ti bá pàdé ńbẹ bí àdojúkọ?
Ah, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ò jẹ́ ká rí ìdojúkọ. Àwọn míì máa ń ṣiṣẹ́, ó ṣe wọ́n léṣe because gbogbo iṣẹ́ tá máa ń, gbogbo nǹkan tá máa ń lò yẹn jẹ́ àwọn nǹkan tó jẹ́ pé ó máa ń lágbára ńgbà mí. Ọlọ́run bá wa ń ṣe. So ju nǹkan tó ń gbówó lé lójoojúmọ́ bí economy wa ṣe rí lóde Nàìjíríà. Ìgbà tá bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, ó ní ìwọ̀nba tá fi bẹ̀rẹ̀. But nísìnyí báyìí, àwọn èèyàn complain pé àwọn wọ́n nǹkan táwa náà rà là á tà, ẹ má bínú. Ẹ dẹ̀ ń lò ó sì rí bákan náà. Ẹ bá wa manage ẹ bẹ́ẹ̀. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Tí yín sì ń rí bákan náà.
Bẹ́ẹ̀ ni mà. A gbọdọ̀ Ah, irọ́ irọ́, a gbọdọ̀ yọ padà.
Ẹ tí gbọ́n mi já.
Àwọn customer sá lọ, a dẹ̀ fẹ́ kó sá lọ.
Ẹ dẹ̀ increase owó.
Ah, increase owó mummy. Níbi tó owó yẹn, ah, increase owó because gbogbo nǹkan ò rí bá Bẹ́ẹ̀ ni mà, a dẹ̀ ní àwọn customer wa lára, a dẹ̀ increase owó much náà.
Ṣùgbọ́n quality ẹ̀ wà ńbẹ̀.
Bẹ́ẹ̀ ni mà, bẹ́ẹ̀ ni mà.
Ó dáa, nídìí iṣẹ́ orin, ẹ jẹ́ n padà síbẹ̀. Ká pé wọ́n ní kí ẹ wá bẹ́ẹ̀ nìkan ṣe collaboration báyìí, ta ló máa jẹ́?
Ah, ọ̀rọ̀ ńlá lẹ sọ máa o. Ẹ̀yàn kan tó wù mí, kódà mo ti lọ sí ọ́fíìsì wọn gan láìpẹ́ yìí. Mo ti bá manager wọn sọ̀rọ̀. Òun ni Àǹtí Tọ́pẹ́ Àlàbí. A jọ wà ní àìpẹ́ yìí gan ni.
Ẹ ti gbé ìgbésẹ̀.
Ah, kódà a jọ wà ní program kan, crusade kan láìpẹ́ yìí. Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin náà perform ní crusade yẹn?
Mi ò perform because mi ti ẹ prepare láti lọ perform, mo prepare láti lọ gbàdúrà.
Rí wọn ni.
Láti lọ yin Ọlọ́run.
Ah, lọ yin Ọlọ́run kí lè jó because ijó
Oko tó níyìn.
Ah, ṣé rí bí wọ́n, kí bá tí bá tẹ̀lé gbé ẹsẹ̀ gan dùn mí gbà wọ́n ṣe program ẹ bẹ́ẹ̀ mo forí, kí ṣe máa rí àwọn èèyàn kan máa fò sókè, kí ṣe máa yin Ọlọ́run, ó máa ń wù mí. So mo rí wa jọ wà, àwọn èèyàn gan wá bá wọn dẹ̀ ti fún wa ní program tá máa jọ wà. So àwọn yẹn, àǹtí yẹn ló wù mí kí a jọ ṣiṣẹ́ papọ̀.
Kẹjọ, kí lẹ rí nínú wọn?
Ah, ma.
Tó fi wù yín kí ẹ bá wọn ṣiṣẹ́.
Wọ́n jẹ́ èèyàn tó jẹ́ pé gbogbo àwọn èèyàn ti mọ̀ tipẹ́tipẹ́. Irú wa yìí náà, ìgbà tá ń dàgbà náà, ó pẹ̀lú, irú wọn pẹ̀lú àwọn orin, àti orin Màmá Bọ́lá Àrẹ, àwọn Mummy Bísí Aláwìyé.
Fún yín ní ìmísí. Aláwìyé.
Wọ́n jẹ́ àwọn orin tó jẹ́ pé ó ń fún èèyàn ní ìmísí. Ẹ mọ̀ pé ìlànà wọn, ìlànà táwọn wà, ìlànà kan náà la wà gẹ́gẹ́ bí ọmọ tó wà lẹ́yìn àwọn ìyá ẹ̀. So wọ́n jẹ́ àwọn tó jẹ́ pé mò ń wò pé, ah, mo like ìgbé ayé wọn ní ìrìnàjò orin. Bẹ́ẹ̀ ni mà.
Ẹ like ìgbé ayé wọn nínú ìrìnàjò orin.
Bẹ́ẹ̀ ni mà.
Ọlọ́run á ṣe bí ẹ ṣe ń rò ó, bí ẹ ṣe ń fẹ́.
Àmín, àmín.
Ẹ bá ń gba àwọn akọrin ẹ̀mí bíi tiyín báyìí ní àmọ̀ràn kékeré ká máa fi ẹ náà dágbére lórí ètò lẹ́ni. Àjọbẹ̀ la ṣe díẹ̀ náà láti ìgbà tí ẹ ti dé.
Ẹ ṣé gan ni mà.
Yes, ma.
Ẹ̀yin èèyàn mi nílé. Nǹkan tí màá fi gbà yín mọ̀ràn ni pé ẹ ṣáà jẹ́ ká ra máa rìn ìrìnàjò yẹn, ẹ má kánjú o.
Ah, ẹ má kánjú o.
Ẹ fún wọn lórúkọ má kánjú ọlá.
Ẹ̀hẹn, ẹ má kánjú o. Gbogbo ibi tí èèyàn bá máa dé láyé, á dé bẹ̀.
Ẹ mọ̀ kánjú ọlá.
Ìrìn jẹ́jẹ̀jẹ́ ló máa ń yọrí sí àṣeyọrí.
Dáadáa.
But tí èèyàn bá kánjú, bá kánjú gégi, á wó síbi tí ó yẹ kó wó sí. But tí bá ń gé díẹ̀ díẹ̀, á ṣe kíni, á wó síbi tí ẹ bá fẹ́ kó wó sí. Àmọ̀ràn mi nìyẹn. Ọlọ́run á rán gbogbo wa lọ́wọ́ lórúkọ Jésù.
Àmín. Sister mi ní Ọlọ́run á ràn wá lọ́wọ́ pé kí ẹ má kánjú. Ẹ má kánjú ọlá.
Má kánjú ọlá.
Ẹ jẹ́ ká mú sùúrù, ẹ má jẹ́ ká mú sáré mọ́tò kọlù kẹ̀kẹ́.
Má kánjú ọlá, má kánjú ọlá.
Ká máa sáré mọ́tò. Ẹ ṣé àdúpẹ́ lẹ́ẹ̀kan sí. Ẹ bá sọ gbogbo ibi tí àwọn ará ilé á ti bá yín pàdé lórí
Ẹ ṣé gan,
lórí social media.
social media.
Ẹ ṣé gan ni mà. Lórí Facebook, ẹ bá mi pàdé ní Olúwabámiṣé, Olúwabámiṣé Shine lórí Facebook.
Olúwabámiṣé Shine.
Bẹ́ẹ̀ ni mà. Lórí Audiomack, orin wa mẹ́ta ló wà níbẹ̀. Ẹ lè lọ gbọ́ àwọn orin àdúrà, àwọn orin tó máa jẹ́ kí ẹ fọkàn balẹ̀, kí ẹ dẹ̀ máa gbàdúrà, kí ẹ nígbàgbọ́ pé àdúrà yín ti gbà, gbogbo ẹ̀ ló wà níbẹ̀. Lórí Audiomack, Ṣọpẹ́, ẹ tẹ Ṣọpẹ́, ẹ ti rí ojú wa níbẹ̀, gbogbo ẹ̀ náà lẹ máa gbọ́. Then lórí ibi méjì yẹn náà mo rò pé ẹ sì lè bá wa pàdé nísìnyí.
Facebook àti Audiomack.
Àti Audiomack, Bámiṣé.
Bámiṣé àbí?
Olúwabámiṣé TikTok ńkọ́?
Olúwabámiṣé Shine. Lórí TikTok.
Ẹ̀ ń bọ̀ ńbẹ̀.
A ṣe Bẹ́ẹ̀ ni mà.
Ẹ tí ì dé bẹ̀. Ó dáa, gbogbo tí ẹ máa ti pàdé àlejò wa ni wọ́n ti ṣàlàyé fún yín. Olúwabámiṣé Shine lórí gbogbo ẹ̀rọ ayélujára wọn pátápátá. Ẹ máa ronú sí orin kejì yẹn tí mo ní káwọn mú dání lẹ́ẹ̀kan yẹn. Ẹ máa ronú sí sílẹ̀.
My Saviour.
Èjì, ó yá, àsìkò wa ti sáré.
Nígbà tí ìyá wa ń retí tí wọ́n mú orin My Saviour sílẹ̀ tá a máa fi dágbére, káwa náà máa dágbére ní apá ọ̀dọ̀ tiwa níbí báyìí. Pé eré àtayọ̀ báyìí la fi máa pàdé lówùúrọ̀ ọ̀la láṣẹ Èdùmàrè. Ọ̀rọ̀ náà lẹ ti gbọ́ láti ẹnu màmá wa yẹn. Àwọn náà wọ́n gbìyànjú láti mú ohun rere ṣe lára gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ládùúgbò wọn. Ìwọ náà ro ohun tó lè ṣe tí ayé tiẹ̀ náà tó fi máa nítumọ̀ jù báyìí lọ. Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀ bẹ́ẹ̀ ṣe ń wò wá. Yétúndé Adéyẹmọ Ayọ̀ǹgbénú lórúkọ mi. Ẹ darapọ̀ mọ́ mi lórí àwọn ẹ̀rọ alátagbà mi @ayọ̀ǹgbénú_alága. Ká fìrí àtayọ̀ pàdé lówùúrọ̀ ọ̀la. Ẹ ṣeun púpọ̀.
Ó ṣeun èkejì mi, Yorùbá máa ń sọ̀rọ̀ kan wá ní òun ní ká jẹran pẹ́ lẹ́nu, ṣùgbọ́n ọ̀fà ọ̀fun kọ́ ìyẹn ò jẹ́. Nígbà tá a fẹ́ bẹ̀rẹ̀ ètò, ó dàbí ìgbà tí ò ní wá sí ìdánidúró mọ́. Bẹ́ẹ̀ náà ni àwọn ago náà ń sọ fún wa wípé ọlá ayọ̀, ilé tó lọ. Inú wa sì dùn wípé ẹ ti rí ẹyọ kan tàbí méjì náà mú pẹ̀lú àlejò wa látìgbà tá a ti bẹ̀rẹ̀ ètò yìí lénìí, tó sì jẹ́ wípé nígbà tí ẹ bá tún máa pàdé wa ní òwúrọ̀ ọ̀la lákọ̀tún lákọ̀tún náà lẹ tún máa pàdé wa. Ọlá Ọ̀nàbàjọ ni mo ń jẹ́, aya Olúwa ṣọ́nlá fún mi, aláṣàkẹ́ tìyín gangan tí ó kọ́ mọ̀. Tí ẹ bá fẹ́ bá èmi náà pàdé, ẹ bá mi pàdé @Ọ̀nàbàjọ Ọláwálé, gbogbo social media handles mi. Tó bá jẹ́ orí Kaftan Television Yorùbá ni @KaftanTV Yorùbá, ẹ tẹ gbogbo èròǹgbà yín ṣọwọ́. Gbogbo ẹ̀ la máa rí tá sì máa fún yín lésì tó dáa. Kó tó wá di pé àtèmi àti èkejì mi àti àlejò wa máa sọ pé àtayọ̀ lápàdé láàárọ̀ ọ̀la. My Saviour, ó yá, ẹ gbélẹ̀.
Kíra. I was down, there's nobody to help me. It was right, nobody to turn to. Until I come across Jesus that saved my soul. Jesus, there is no one like you.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Jesus, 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 there is no one like you.
Ẹ ṣé, kò sọ́ba bí Jésù Kristi, ẹ kò sọ́ba bí Ọlọ́run.
Ọba bí Ọlọ́run
Ká tún, ẹ jẹ́ àjọ máa juwọ́ pé ká tún fìrè àtayọ̀ pàdé lọ́jọ́ mi.
Ẹ ṣé gan ni o, ẹ ṣé mà, ẹ ṣé sá o.
Ẹ ṣé gan ni.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde. Ètò yìí ló Ẹ jẹ́ máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́ gbọ́. Kaftan Television ni ẹ máa wò.
Ìjíròrò òwúrọ̀. Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan